Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Tí bá níná jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Eléyìí yàtọ̀ sí tó sọ tẹ́lẹ̀ o. Babangida tún ti sọ̀rọ̀ kan nísìnyí. Ṣé rí táwa tí a jẹ́ ajìjàgbara ilẹ̀ Yorùbá, tá a bá ń pariwo fẹ́yìn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa rò pé wọ́n là ń pa. Information méjì àbí mẹ́ta péré ni mo mú wá fún wa lásìkò tá a wà yìí. Alákọ̀ọ́kọ́, àṣírí bí Babangida ṣe jẹ́wọ́, bó ṣe jẹ́wọ́, ìyẹn bí wọ́n ti fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu ní orí social media. Ẹlẹ́kejì ẹ̀, àdúrà gbogbo wa ti ń gbà. Ẹ̀yin tẹ́ ń rúbọ, ẹ continue, ẹ máa rúbọ lọ. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà, tẹ́ ń gbàwẹ̀, ẹ máa gbà lọ. Ẹ̀yin tẹ́ ń ṣe ìlátìlì kọ́dúrì, ẹ̀yin náà ẹ máa ṣe lọ, nítorí wípé Ọlọ́run tuntun ti ṣe, ọwọ́ tún ti tẹ ìkan lára àwọn tí àwọn Fúlàní ń lò tó máa gba information gbogbo ọmọ Yorùbá, tó máa kó lọ fún àwọn tó máa lọ ṣèpàdé pẹ̀lú àwọn Fúlàní ní Libya, tó máa kó fún àwọn Fúlàní. Àṣírí gbogbo wọn ti tú báyìí. Kódà mo máa play video evidence kan fún yín tẹ́ fi máa mọ̀ pé mi ì parọ́. Now, mo máa kọ́kọ́ play ọ̀rọ̀ Babangida. Tọ́pọ̀lọpọ̀ bá gbọ́, wọ́n á rò bóyá old one yẹn ni. Eléyìí wọ́n ṣe jù sí mi ni. Ah, ọmọ Yorùbá, ohun tí à ń sá kó má ṣẹlẹ̀, Babangida fẹnu ara ẹ̀ báyìí, ó fi jẹ́wọ́ ẹ̀. Tẹ́ bá rántí ní last year, ẹ máa rí pé a pariwo síta gan pé a gbọ́dọ̀ fẹ́ fi ipá gbàjọba. Kò ń ṣe pa support ìjọba Nàìjíríà, ṣùgbọ́n ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Kò rẹ̀ sí kankan táwa ń fẹ́. Tí anything bá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìnyí, òmìnira Yorùbá ni kó jẹ́. Ẹ jẹ́ ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo wípé a ò sọ pé ìjọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò tẹ́ wa lọ́rùn, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Ẹ bá mi pín fídíò yìí kó délé kó dóko. A gbọ́ pé tension wà l'Aso Rock báyìí báyìí. A gbọ́ pé tension ó wà ní Aso Rock báyìí báyìí, bí àwọn àgbààgbà Fúlàní ṣe ń ṣe meeting from one meeting to another, gbogbo ẹ̀ ló ń kàn wá létí díẹ̀díẹ̀. Bàbá Tinubu, ohun tẹ́mi máa sọ fún yín ni wípé anywhere tí ẹ bá ń travel lọ, ẹ má hand over fún Shettima, ẹ má hand over fún Shettima. Bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń gbé presidency yín káàkiri, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe máa ṣe o, torí wípé àwọn Fúlàní yìí, wọ́n fẹ́ gbẹ̀yìn gbérù yìí. Tó bá dẹ̀ ti gbérù yìí, wọ́n ti gbérù gbogbo ọmọ Yorùbá nìyẹn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ ọ̀bá Tinubu, ẹ sọ fún wọn wípé òmìnira làwọn ọmọ Yorùbá fẹ́, ṣùgbọ́n lásìkò tí a ì tí gba òmìnira yìí, ẹ kí bàbá Tinubu kọ́ má gbé, kọ́ má hand over fún Shettima, nítorí wípé tó bá fi lè ṣe mistake tó hand over fún Shettima, nǹkan tí bàbá Tinubu ò rí rí wọn á fi ràn wọ́n. Fúlàní ni wọ́n o. Ṣèbẹ́ wípé at the end of the day nísìnyí, wọ́n ti ń jáde, wọ́n ti wá ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ti rí pé gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe fáwọn ẹ̀ ó ń play politics ni. Gbogbo èrò ọkọ̀ àwọn Fúlàní ni wípé ká tó róṣù kan, oṣù 2, kí bàbá Tinubu kú, kí Shettima take over. Ṣèbẹ́gbọ́n kan tí Gàló ló sọ, tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, àwọn àgbààgbà ilẹ̀ Fúlàní, àwọn ló rán Gàló ló jáde wá sọ̀rọ̀. Ó lè sọ, ó sọ báyìí di gbogbo wọn. Ó ní àwọn ò dìbò fún bàbá Tinubu torí àwọn nífẹ̀ẹ́ wọn, àwọn dìbò fún nítorí Shettima. Shettima tí gbogbo ayé mọ̀ wípé òun àtàwọn afẹ̀míṣòfò five and six ni wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ. The clip is everywhere, video evidence ẹ̀ wà everywhere. Bàbá Tinubu, ẹ má gbé, ẹ má ṣe mistake o. Anything tẹ́ bá fẹ́ ṣe nísìnyí, ẹ tú àwa ọmọ Yorùbá lẹ̀ ni, ẹ tú okùn lọ́rùn àwa ọmọ Yorùbá. Mo fẹ́ play evidence kan fún yín.
Bàbá Tinubu lè mọ̀ wípé àwọn Fúlàní ò ṣeré. Àwọn Fúlàní, from one meeting to another, from one meeting to another, from one meeting to another ni lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ ba ìjọba tó wà ń tà sí jẹ́. Àwa ò ní tíẹ̀sì nínú ìjọba yẹn o, ṣùgbọ́n torí àwọn èèyàn tiwa táwa tí a cherish tó wà lọ́dọ̀ wọn, ìdí nìyẹn tí a fi ń sọ fẹ́yìn èèyàn wa tẹ wà nílẹ̀ Haúsá káàkiri wípé ẹ máa bọ̀ lé, ẹ má jẹ́ kó fi yín kó fálẹ̀. A ti pariwo, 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 a ti sọ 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 sọ, a ti sọ fún yín, ẹ ò gbọ́. Kí lèèyàn fẹ́ dì láyé yìí tó lè dílé Haúsá tó lè dílé Yorùbá, nígbà tó jẹ́ pé àwọn ẹranko tó wà bẹ́ẹ̀ gan sáwá bí ni, àtèèyàn àtẹranko wọn, wọ́n ń sáwà lẹ̀ Yorùbá ni. Ẹ̀yin Yorùbá kan wà lọ fi bẹ̀ ṣe lé, ẹ̀yin lẹ́mọ tẹ̀ ń wá o. Now, mo fẹ́ play fídíò tí Babangida ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò yẹn ni, ó yàtọ̀ sí ìtò ṣe tẹ́lẹ̀, níbi tó ti ń sọ, ó ní normal normal pé ìdìtẹ̀jọba ó jọ kó wáyé last year. Tẹ bá rántí dáadáa, èyí tẹ tí tẹ̀lé mi tipẹ́tipẹ́, ẹ máa rí wípé mo pariwo ẹ̀ síta gan nígbà tí mo gbọ́, torí ibi tí mo ti gbọ́ formation yẹn kò ń ṣe ibi tí mo lè sọ pé mo ń yẹ̀ wò. No, 100% fact ni wọ́n máa ń gbé jáde. Tẹ bá lè gbọ́ formation lẹ́nu máa bí kẹ mọ̀ pé confam ni, because èmi ò ní jáde wá sọ ohun tí ò ní túmọ̀. Èmi ti kọjá ẹni tá máa sọ pé òun fẹ́ trend tàbí kò fẹ́ sọ̀rọ̀ pé kó lè fi pawó àbí nǹkan kan. No, ẹ̀yin olólùfẹ́ mi nífẹ̀ẹ́ mi débi wípé kèmí kò gbọ́dọ̀ take yín for granted. Tẹ́ bá wò dáadáa, ẹ̀rí pé Masbi TV is strictly on Yorùbá Nation. Kò ṣe bá kì í dá sí àwọn ọ̀rọ̀ mi o. Tabarẹ́ni tó gbé ẹnu nígbèkúgbè, tabarẹ́ni tó fẹ́ máa fẹnu tẹ́ńbẹ́lú movement wa, irú àwọn tó máa ń jáde fún individually nìyẹn. Kò ṣe pé Pàṣọ bímọ, Pàṣọ ṣe 40 years, ó ṣe kinní kan kinní kan, ṣe MC Olúọmọ. I don't do it. Àwọn tí wọ́n ṣe náà, wọ́n yàn láàyò ni, and there is no issue with that. But platform tèmi báyìí báyìí, nígbà tí jàǹgbara yìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́, strictly for Yorùbá Nation, tẹ́yìn náà dẹ́ mọ̀. Now, tí bá ti play ohun Babangida ìtàn, ọwọ́ ti tẹ olórí burúkú ọmọ tí wọ́n plant sáàárín wa, wọ́n plant ẹ̀ sáàárín wa. Tó bá ti wá gbọ́ formation, á gbé lọ fáwọn Fúlàní ní Sahara Desert ní ọ̀nà Libya. Òun fún ara ẹ̀, Libya ló ń gbé. Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ń tà ń sọ fún yín yẹn pé ìrìn àjò yìí, ń tẹ́ ẹ̀ ń rí, 10% ni, 10% nìkan tẹ́ ẹ̀ ń rí. Behind the scene ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ tẹ́ ìgò tí ẹ lè imagine ó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ lè rò láyé yìí ó ń ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní movement. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun lẹ fi rí tí wọ́n àwa yìí fi dúró pé sẹ́ bàbá Akíntóyè, a máa dúró tí wọ́n wámúwámú. Bàbá wa olóyè Sunday Igboho, a máa dúró tí wọ́n wámúwámú, nítorí pé kí ni? They deserve more than that. Kó tó di pé màá tẹnu bọ̀rọ̀, ẹ jẹ́ kọ́kọ́ pìlè lè fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń complain pé Masbi ẹ pẹ́jù ẹ ti máa ń pọ̀ jù. Ẹ ṣé, mo dúpẹ́, ìfẹ́ lẹ ní sí mi. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ mi, ẹ ní wà, torí kò ṣe Masbi nìkan ló ṣe program, but ìfẹ́ tẹ ní sí Masbi ló fà á tí ẹ fi ń ṣe àtúnṣe náà. Ẹ jẹ́ play fídíò yìí kí gbogbo àjọ gbọ́. Ṣèbẹ́ dáhùn IBB mọ̀ ṣẹ́rí òun nìyẹn, torí copyright ní mi ṣe ní ṣù ẹ̀ kẹ́kọ̀ọ́ wọn máa ṣe ń gbọ́. Ẹ máa gbọ́ o.
There would have been a coup d'etat which would have been violent.
Ṣe ń gbọ́?
That's all I can confirm.
Ṣe ń gbọ́? Ó confirm ẹ̀.
Thanks to the engineering, the Maradonic way we guys in the society.
Ṣe ń gbọ́? Ó mà ṣe o.
That would have given.
Ẹ̀wọ̀n táwọn ọmọ Yorùbá kóra wa sí.
For more instability in the country.
Was the pressure from within the military or outside?
Both. Both. The military, they can do it because they have the weapon to do it. The other part of the society, agitation.
Are you still the evil genius? Did you call yourself that?
No, I never did. The media did.
Okay, and people call you Maradona. What's that all about?
That's a very
A nígbà tí lọ sí gbogbo ibẹ̀ yẹn. Ṣẹ́yìn náà ń gbọ́? Àwọn Fúlàní ló wá ń determine life wa. Àwọn Fúlàní ló ń determine nǹkan tó máa ṣẹlẹ̀ nílùú. Ó ní kó dúpẹ́ lọ́wọ́, which is kó dúpẹ́ lọ́wọ́ òun fún àwọn ìgbésẹ̀ tó gbé tí ìdìtẹ̀gbàjọba yẹn ò fi wáyé. Ẹ̀yin náà ẹ wò ó. Ṣé tó bá jẹ́ pé ìjọba ara wa là ń ṣe, tó bá jẹ́ pé ọmọ Yorùbá, tó bá jẹ́ pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá la wà, a máa ní president. Àwọn kan wọ́n wá náà fẹ́ dìtẹ̀ gbàjọba, kò possible, torí àwọn ara wa ni. Ojú máa ká everybody, ẹnu dẹ̀ máa ká everybody. Bí bàbá Tinubu ṣe darúgbó tó yìí tí wọ́n, for the fact kọjọ́ ọmọ Yorùbá ẹ̀, tó bá yẹ pé ní Yorùbá Nation la wà, a máa ní ẹni tí bójó lórí ẹbí wọn, bójẹ́ nìkan, a máa lọ sí family house wọn. Ẹ pé ọmọ yín kẹ́ bá sọ̀rọ̀, ẹ ẹ̀gún máa ká wa. Ohun tá a bá fẹ́ la máa ṣe, ohun tá a bá fẹ́, ẹnìkan ò ní fagídí fún wa. Ẹ̀yin kẹ̀yìn ẹ̀ wò káwá azumi pé nǹkan yẹn ṣẹlẹ̀ ní last year. Ṣé ohun táwọn wí làwọn máa wí? Ẹ́ ṣẹ̀dẹ̀ mọ bí bàbá wa Ọláyọmí Kóìkì wọ́n ṣe ní last year yẹn, wọ́n pariwo tó jẹ́ wípé èmi gan credit wọn. Ariwo yẹn yàtọ̀. Ariwo táwa wá pa ló prevent kìíní yẹn. Tó bá jẹ́ pé bá a ṣe ń jáde tá à ń pariwo, kẹ́yìn má ṣe ẹ̀, kẹ́ má sọ anything, ẹ gbàgbé, ó máa ṣẹlẹ̀, nǹkan kan rẹ̀ ní tẹ̀yìn ẹ̀ yọ. That is the power of media. Ọmọ Yorùbá, kẹ́ má jẹ́ àsun náà. Mo sọ fún yín, mo náwó ti tẹ olórí burúkú ọmọ tó wà ní Libya, tí ó jẹ́ pé à ń padà gbọ́ nísìnyí wípé informant ni. Ah, kábíyèsí Elédùmarè, ewé ń jẹ́, egbò ń jẹ́. Ah, ẹni tó bá sọ pé ewé jẹ́ pé egbò jẹ́, òun ni ò mọ́kì tàbí kò ì débi tí wọ́n ti ní. Tó bá débi tí wọ́n ti ní, á mọ̀ pé ewé ń jẹ́, ewé ń jẹ́, egbò ń jẹ́. Ìgbà wo sì la àwọn èèyàn wá lọ bọ̀gún, tó bọ èṣù, tó bọ gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá, pé kí àṣírí gbogbo àwọn ọ̀dàlẹ̀ máa tú? Ẹ wá wo bí àṣírí eléyìí ṣe tútú ẹ. Kó tó di pé màá play fídíò tiẹ̀, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àlólùrànlọ́wọ́ kankan lẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn ìyá wa, ẹ̀yin bàbá wa kọ̀ọ̀kan tẹ́ ń fi nǹkan ránṣẹ́ sí wa. Ẹnìkan send owó kan sí mi, mi ì dẹ̀ tí fẹ́ fọwọ́ kan owó rẹ̀ torí pé mi ì tí mọ sources tó ti wá. Owó tẹ́ni ẹ fún mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá jẹ́ ilẹ̀ send ẹ̀ sí mi, ẹ jẹ́ kí n mọ̀, kí n lè dúpẹ́, torí bí mo ṣe rówó yẹn tí mi mọ source ẹ̀, kò jẹ́ lè fọwọ́ kàn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo tún fàsìkò yìí sọ fún ẹ̀yin kẹ̀yìn ènìyàn wa pé studio project pé a ṣì wà lórí ẹ̀ o, equipment, everything, àti báyìí fẹ́ kúrò níbi tí a wà yìí. Kódà ibi tí mo wà yìí tún ti léwu díẹ̀ ju títa tẹ̀yìn wá lọ. Kẹ́ má wò máa bí ràn o, ẹ fún mi, ẹ ṣàtìlẹ́yìn fún mi, kẹ́ má wò mí níran o. Now, ẹ jẹ́ sáré play ká sáré dépò lówó ọjà, tá a bá wá dé kí a wá kán lọ agbámi.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí ìyádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro.
Ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni Láúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá egbòogi Láúlá Bitter Tea rà. Àbí tí ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀rura kò rí yàtọ̀ bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, Láàólá Bitter Tea nìyẹn. Kìwọ́ tí nǹkan ọmọkùnrin ò bá ṣe dáadáa, bóyá ó kéré, bóyá o kò rí lò dáadáa, kó wá fẹ́ kó tóbi sí size tó fẹ́, tí ò lè ní side effect, ẹ pè Láàólá Bitter Tea. O fẹ́ àdódò ni, o fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ pẹ́ lórí ẹ̀, anything, Tradomedical, and they supply all over the world. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, ó mà ṣe o. Ṣó jẹ́ ká ṣe ọmọ Yorùbá kan tó máa torí owó tá máa ta ìran ẹ̀, tó máa torí owó tá máa gbàbọ̀dè fún wọn ẹ̀? Ara fún èmi náà nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ju fídíò bọ̀bọ̀ ọ̀hún sí mi, ara fún mi. Àwa bẹ̀rẹ̀ investigation yìí, àwa bẹ̀rẹ̀ sí ní gbá research ẹ̀. At the end of the day, a padà rí pé kódà ọmọ tá à ń sọ̀rọ̀ yìí ẹ́, ó ti kọ́kọ́ fẹ́ fi tiẹ̀ kó bá Sami Japan. Mo wá rán àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, mo rán wọn sí Sami Japan pé èmi ò ní nọ́mbà wọn, mi bá wọn sọ̀rọ̀ yìí, kódà kọ́bọ̀ mi ìgbà rí lọ́wọ́ wọn, tábà ní bóyá ìgbà tí wọ́n jọjọjọ́ lọ́rọ̀. Ṣùgbọ́n ẹni tí Chief Sunday Igboho bá ti ń pọ́nlé, mo gbọ́dọ̀ pọ́nlé. Ẹni tí Chief Sunday Igboho bá ti níṣù pẹ̀lú ẹ̀, mi gbọ́dọ̀ níṣù pẹ̀lú ẹ̀. Ìwọ tó bá níṣù pẹ̀lú Chief Sunday Igboho àti Yorùbá Nation, automatically o ti ní problem pẹ̀lú mi, torí àwọn tèmi tẹ̀lé nìyẹn tí mo rí pọ́ wà lórí òdodo. So àfi kí n tẹ̀lé wọn. Ohun tó bá dẹ̀ sọ pé àwọn fẹ́ là máa bá wọn fẹ́. Now, ó ń pe ọmọkùnrin kan, ó ń pe ẹ̀ ní Òòṣàbàdàn. Mo though a lot of people máa ní máa bí òun fún bọ́bọ́ ilé popularity ni ẹ, òótọ́ lẹ sọ, ṣùgbọ́n a ní láti jẹ́ káyé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí nísìnyí. Bọ̀bọ́ yìí, ní oṣù tó kọjá, ó jáde sórí afẹ́fẹ́, ó kó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá. Ó ń pera ẹ̀ ní nǹkan tí ó tó ẹni tí ó lògùn bàdàn tó ń pera ẹ̀ ní lógún lẹ́kọ̀ọ́ ẹ, àwọn tó ṣíwájú Yorùbá Nation ẹ, ó ń sọ̀rọ̀ sáwọn tó jẹ́ aṣíwájú wa, sí àwọn bàbá wa. Ibẹ̀ lè èmi tí kọ́kọ́ mọ̀ wípé eléyìí wọ́n ràn wá ni. Ibẹ̀ ni mo dẹ̀ ti rí wípé eléyìí kò láṣọ re lórí ìkọ́, torí tó bá láṣọ re lórí ìkọ́, kò ní máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá, kò ní máa wà bí ẹni tó ti mu gbó tí igbó ti yí orí ẹ̀. Mi ìníyàn mu gbó jẹ́ ẹ̀kọ́ tí ò dáa o. Mi mú mi ìdẹ̀bẹ́ lọ́n kí n mú àwọn tí wọ́n dẹ̀ mú tọ́wà òkè wà tí kankan ò ṣe wọ́n. Ṣùgbọ́n eléyìí, àwọn tó máa fi ń bú àwọn tó ń mu gbòòrè, ẹ wo bóyá ń constitute nuisance. Òun wá attention, you are an attention seeker. Tó bá sọ̀rọ̀ méjì, ó máa dárúkọ Sami Japan. Tó bá sọ̀rọ̀ méjì, wà dárúkọ Sami Japan. Ṣé Sami Japan sọ fún ẹ pé àwọn nìkan làwọn dúró ti Yorùbá ni? Àbí ṣé Sami Japan ni wọ́n ní kó wá máa bú àwọn èèyàn? Sami Japan náà ò mọ̀ ẹ́ rí, kó yọ orúkọ àwọn kúrò lẹ́nu ẹ̀ àti wọ́n àwọn Sami Japan. Sami Japan dẹ̀ sọ wípé àwọn ò mọ̀ ẹ́ rí. Má kórí burúkú tí ẹ bá wọn, torí Sami Japan is a well respectable person in this movement, àti the other man tó ń dárúkọ wọn. Kílódé tí ò lè dá fira trend tó àtàṣe tó ń ṣe "I wanna belong"?
Tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó bá bí yàrá ìyá ẹ̀ dá, máa bọ̀ ńlẹ̀ Yorùbá kó wá lìdí wa. Tí Chief Sunday Igboho bá ṣe dáadáa, ó tó bá ní bàbá láyé, torí wọn tó torí irú tí ẹkọ́ ló ń sọ, ó ṣeéṣe kí bàbá ẹ tún gbé pálí jù ẹ lọ díẹ̀. Má bọ̀ nílé, fi Libya tó wà yẹ́lẹ̀, kó máa bọ̀ nílẹ̀ Yorùbá kó wá lìdí wa. Àbí ṣé wọ́n sọ fún ẹ pé wọ́n fún Chief Sunday Igboho salary ni? Àbọ̀ sọ fún ẹ pé wọ́n fún bàbá Akíntóyè salary ni? Tó wá ń jáde tó ń sọ̀rọ̀ bí ẹni tí tó ń sọ̀rọ̀ ẹni tí ọ tọpọlọ ẹ̀ ymt. Èdì ló ń dí ẹ ni. Ṣé wọ́n tó fún ẹ ló wá tó yẹn? Tèló lọ fún ẹ gangan náà? Kí ló tẹ́ pé yìí tí ẹ bá jẹ́ nǹkan kan lẹ máa ń pe ayé kan tí ẹ tó? Èèyàn mélòó ló lè dá múnú Ìfẹ́lódùn tó jáde tó ń pariwo Ìfẹ́lódùn ẹ kìíní kan, wọ́n yọ àwọn tó ń sòótọ́? Ṣé o lè máa sòótọ́ kọ́ yọ ẹ́ ni? Wọ́n ti ó kó òmùgbà tí wọ́n ti gbé committee dìde tẹ́pọ́ tí ń gbá ìsáṣepà ẹ̀, wọ́n ti rí àrídájú wípé wọ́n ń rán ẹ wá ni. Ìfẹ́lódùn ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá ni. Anybody tó bá jẹ́ ọmọ Yorùbá, ó lẹ́tọ̀ọ́ láti wà nínú Ìfẹ́lódùn, ṣùgbọ́n ẹni tó bá ti rí pélé àmì ni, kí ló tún fẹ́ máa ṣe láàrin wa? Kí ló tún fẹ́ máa ṣe láàrin wa? Kò wá wí táìwì ó ní ẹ̀ ìwọ ṣaṣọ fún Yorùbá Nation, ó ṣe gbá, ó ṣe fún Yorùbá Nation, àbò ṣe fún àwọn tí ẹjọ́ wà. Tèmi ló káṣọ fún náà, àbí ṣé bàbá mi Láyẹmí Kóìkì ló káṣọ fún, àbí èmi, àbí Yèyé Dára, àbí World Media? Ẹ sọ fún wa. Ṣáwà ló ṣaṣọ fún ni? Tó bá ṣe ṣe fẹ́lẹ̀ dá ẹ nì, ṣọ́sọ́ fẹ́ pọ́n fáwọn salary ni? Later later làṣírí ẹ̀ wá tú, wọ́n ló ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní kan ní Sahara Desert. Ọ dárúkọ bẹ̀yẹn bákan ní ọ̀nà tá a bá ń lọ sí Libya. Wọ́n ní àwọn Fúlàní kan wà níbẹ̀ tó yẹ pé òun ló ń ṣiṣẹ́ fún. Ṣé nísìnyí ṣé o tó wá sọ ìwà rí bẹ́ẹ̀? Ó mọ̀gbà tó ti ń ṣe fídíò, tí o ti ń ṣe fídíò against àwọn tó gbòòtọ́ dání, tí wọ́n dẹ̀ ń wù ẹ́ níran nígbà tí wọ́n ì tí ì rí pé lóòótọ́, nígbà tí wọ́n ì tí ì ráàrí dájú wípé àmì nìyẹn. Ìgbà tí wọ́n dẹ̀ ti wá rí pé wọ́n plant ẹ sáàrin wa ni, kílé tí wọ́n ní yọ ẹ́ kúrò? O wá fẹ́ dá orí burúkú ẹ ṣe, o wá fẹ́ ṣe orí burúkú nìyẹn. O wá ń dárúkọ àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n rán ẹ níṣẹ́. O kò fẹ́ jẹ́ ká máa kọlu Sami Japan àti rán sí Sami Japan. Wọ́n náà ò mọ̀ ẹ́ rí. Gbogbo ayé jẹ́ dẹ́ ló mọ̀ pé Sami Japan máa ń ṣàánú àwọn èèyàn ni. Tó bá jẹ́ owó ló fẹ́ látọwọ́ Sami Japan tàbí látọwọ́ ambassador, pé wọ́n kó tọrọ owó lọ́wọ́ wọn. O ò nídà tí máa ṣojú ayé. Olóyè Sunday Igboho kúrò ní ẹni téèyàn lè rí fín. Tí wọ́n bá tó nǹkan tí wọ́n ń pera ẹ yẹn, máa bọ̀ nílẹ̀ Yorùbá, kúrò Libya tó ń ṣe wọ́n wọ́n kiri, máa bọ̀ nílẹ̀ Yorùbá kó wá lìdí wa. Àbí Sami Japan sọ pé àwọn kówó fún Chief Sunday Igboho pé kó fi bọ́ family wọn ni? Àbí ṣé ambassador ṣé láwọn kówó fún Chief Sunday Igboho kó fi bọ́yàwó àtọmọ wọn ni? Gbogbo wa jọ ń ṣiṣẹ́ yìí ni, kò dẹ̀ sí anybody tó fún salary. Gbogbo wa ná, gbogbo wa à ń ná time, à ń ná owó, à ń ná resources wa sórí pé kí ilẹ̀ Yorùbá lè dúró ni. Ọlọ́run wá tú àṣírí ẹ̀ pé wọ́n ń rán ẹ sáàrin wa ni. Òun wá ní kílé tìfẹ́ lódùn ṣe máa yọ ẹ́, wọ́n ṣe ní yọ ẹ́. Ẹ́ ṣé o believe pé tó bá dèmí gan ni mo kọ́kọ́ mọ̀ pa mí ni ẹ́, mi ní yọ ẹ́ ni, màá yọ ẹ́ bí jìgá.
Kó tó di pé mo play fídíò yẹn, ẹ ká sáré lọ́dọ̀ bàbá Máyégún. Má ṣe ìwọ irú ẹ̀.
Olùsádé ní pẹ̀lú àbáwọ̀ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ ló gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí òkòkò ó bá rí bí òkòkò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgàjìgà bí ẹ̀kọ́ akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú gbogbo ayé bá gbóná lálálá bí iná àjẹrun táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùmàlú lórí ọkiri ojú ogun ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì o abániyàrá ẹni wò abólórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í kórè olóńgbò ní ògún ìwọ náà rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà yìí nìyẹn wa. Mo máa ń sọ mi ì rí bàbá Máyégún rí, torí àwọn tó máa ń pè mí máa bí jọ ẹ ọmọ àwọn olórí ọkọ kò lórí ìyàwó, kò rí ṣe, kò ṣe gbá, kò ṣàwo, wọ́n fẹ́ tẹfá, wọ́n fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, wọ́n fẹ́ bọ fá, wọ́n fẹ́ bọ ẹgbẹ́, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ dira, wọ́n fẹ́ ṣàwo ni mo ṣe tẹ́júlẹ̀ tí mo dẹ̀ rí báwọn èèyàn ṣe ń ròyìn wọn dọ̀là ọlọ́lá yìí. Mi wàá lè sọ̀rọ̀ tó máa mọ́ lọ́la, ṣùgbọ́n lásìkò tí mò ń sọ̀rọ̀ yìí, mi tí rẹ̀ nìkan tó ní wọ́n ṣèkọ́ fáwọn tí ò ṣiṣẹ́ tàbí gbá àwọn. Now back to our issue. Ẹ jẹ́ sáré play fídíò ọmọ àlè yìí. Fídíò eléyìí tí mo fẹ́ play yìí, ó ṣẹ̀ṣẹ̀ ṣe, kò ì wọ 30 minutes tí mo fẹ́ play yìí. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò kódà tó bútà ju eléyìí lọ, ṣùgbọ́n kí ló fà á tí mo fi ní kí n kíkọ̀ kó má dà bíi pé mi ì sọ̀rọ̀ látìgbà tó ti ń ṣe fídíò, mi ì sọ̀rọ̀ kan nípa ẹ̀ torí kò já mọ́ nǹkan kan. Irú èmi yìí tí n bá sọ̀rọ̀ èèyàn, mo gbé ẹni yẹn sí limelight ni. So now, torí àwọn torí pé ó dárúkọ ìfẹ́ ló dùn ló fà á tí mo ṣe fẹ́ play fídíò kẹgbọ́n nǹkan tí ó sọ tí mo fi fún lésì.
Mo kí ọ̀tá èmi ọmọ yín náà ní oṣù àbàdàn gbogbo àwọn Yorùbá káàkiri àgbáńlá.
Everybody ṣàfẹ́ trend.
Lákọ̀ọ́kọ́ mo kí bàbá wa Samuel Japan, àwọn tí wọ́n ń ṣe takuntakun nínú Yorùbá lè sìn. Mo lè kí bàbá wa Ambassador Ọlọ́run jẹ́ ìfẹ́ bàjẹ́ tó wà Canada, àwọn tí wọ́n náwó tó rán Yorùbá lè sìn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo wá challenge gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí ìfẹ́ lórúkọ pátápátá. Mo challenge yín, èmi ò sàbàdà, mo challenge yín.
Pé
Lódò ó yọ èmi kúrò nínú òfẹ́ lódò sẹ́fẹ̀ lódò àbúkọ Yorùbá lè sìn ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ nínú ìfẹ́ lódò pàtàkì ìfẹ́ lódò ìfẹ́ lódò àpapọ̀ ọmọ Yorùbá. Mo challenge gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ní das nínú ìfẹ́ lódò àpapọ̀ ọmọ Yorùbá.
Pé kọ́ ṣe kí ni?
Gbogbo ẹni tí wọ́n ti ń sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ nínú ìfẹ́ lódò ọmọ Yorùbá.
Ṣe é rí pé òun gan ò mọ ohun tó ń sọ? Ó ní challenge wọn pé kọ́ ṣe kí ni? Bọ̀bọ̀, iṣẹ́ ò ká ẹ lára Libya tó wà yẹn o. Mo fi Ọlọ́run búra fún iṣẹ́ ò ká ẹ lára. Tíṣẹ́ bá ká ẹ lára ni ẹ ò ní máa ṣe gbogbo tó ń ṣe. Èèyàn lè wà ní Libya kó máa faṣẹ́ lójú méjèèjì, kó máa kọ síìtì nuisance tí ò ń kọ síìtì. Ó ti ṣó pé owó táwọn tó ń rán ẹ níṣẹ́ tó ń fún ẹ ló fi ń survive ní Libya. Ìyá àà gbogbo alamọ bó ṣe ń lọ Libya. A ní àwọn èèyàn gidi tó wà ní Libya. Ara àwọn èèyàn gidi tó wà ní Libya, àmàgbọ́ ajíkawó, wọ́n pọ̀ gan-an tí wọ́n wà ní Libya. Kenny lóríṣiríṣi bẹ́ẹ̀ tí a lè Bright tí a lè dárúkọ tán ẹ́ àwọn èèyàn gidi tí wọ́n rí ṣe inú ayé, tí wọ́n dúró tán pẹ̀lú Yorùbá Nation. Kó ẹ̀yà máa gbọ́ lọ.
Ẹ mọ̀ yọkù, ẹ mọ̀ yọkù, ẹ mọ̀ yọkù, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pẹ̀lú àwọn àkó challenge ẹ jáde.
Pé kọ́ ṣe kí ni? Kí wọ́n torí irú ẹ̀ jáde.
Kópa gbogbo yìí sí mọ̀.
Ní ọkọ̀ kópa. Gbẹnu sọ́hùn, ó kópa.
Kí ló kópa ń bẹ̀? Ẹ́ ipa wo ló kó? Fún wa ní fídíò àwọn pa tó kó. Ṣé Libya náà ló ti ń kópa? Ẹ̀yin ẹ̀, kí ló máa ń ṣe àwọn èèyàn wa yìí náà? Ah, ó mà ṣe o. Ó fira ẹ lẹ̀ láti jẹ́ kí àwọn olóṣèlú àtàwọn Fúlàní kó máa lò ẹ́ against wọn. Ẹ àwa mọ̀ kó mọ̀ nǹkan tó ń ṣe. Kò kì í ṣe bí nìkan ló fà á tó fi ń ṣe nǹkan tó ń ṣe. You have ulterior motive, you have hidden agenda. Má ṣe.
Àkútà yẹ́nì sẹ́ni mo lọ́ọ́ gbọ́ ìbáni èmi kópa ní Yorùbá nation ẹ̀dùnkọ́ mo kópa.
Ṣé wọ́n ló máa ná kópa?
Mo ti ṣe fídíò mi tí mo ti kópa àkọ́kọ́ ẹ̀ tó ń bẹ̀rẹ̀ mi màá tún ṣe fídíò mi.
Tó kó gba àkọ́kọ́ ń pé o kó aṣọ bí ábí 10 bíi 20 síwájú. O kò mọ thousand aṣọ tèmi ti print, thousands of clothes tí mo print. Ó mọ mọ́tò tí mo máa ń gbélé tá a bá fẹ́ ṣe rally. Bọ̀bọ́ yìí, ó jẹ́ lọ jókòó jẹ́, má ba iye ara ẹ jẹ́ ilẹ̀ Yorùbá. Má rò pé ó ní future. Ẹ̀gún ló tọ́, ẹ̀gún tó ń fún ẹ yẹn, ó lè survive lórí ẹ̀ for life. Get a job. Ó gbọ́, jẹ́ kí iṣẹ́ ká ẹ lára, jẹ́ kí iṣẹ́ ká ẹ lára. Tó bá ṣiṣẹ́ dáadáa, wàá rówó. Owó tí ò tó gbà tó ń torí ẹ̀ sọ̀rọ̀ àlùfàǹsá yìí sí ìran ẹ, kó o lè fi ṣe nǹkan tó dáa. Kó wá atẹ́gùn náà, atẹ́gùn náà ló máa gbé lọ. Ó mà ṣe o.
Bí mo kópa ẹ̀yin.
Kò tí pé kò lè dáa fún ilẹ̀ Yorùbá mọ́.
Àtúntò pẹ̀lú sẹ́ni nípa ìwà nìṣẹ́ni gbogbo ẹni bá ní sọ̀tọ̀rọ̀ ẹ̀yẹ kò lò ẹ̀yẹ kò lò pẹ̀lú ẹ̀yẹ ló fi gbà.
Dárúkọ èèyàn márùn-ún tó sọ òótọ́ tí wọ́n yọ kúrò nífẹ̀ẹ́ lódùn.
Sọ àwọn ọ̀nà ìfẹ́ ẹ̀yẹ kò lò pẹ̀lú gbogbo àwọn ìdáná lò pẹ̀lú ẹ̀yẹ kò lò ẹ̀yẹ kò lò pẹ̀lú sẹ́ni nípa ìwà nìṣẹ́ni ẹ̀wọ̀ àìsẹ̀ bẹ̀rẹ̀ ní àti gbogbo ẹ̀yin pẹ̀lú náà tẹ́jẹ́ tó pẹ̀lú náà ata mo tẹ̀lé yìí gbogbo àwọn ẹ̀tọ́ onímọ̀ gidi, àwọn ẹ̀tọ́ onímọ̀ gidi ẹ̀wọ̀ yóò kó pẹ̀lú sẹ́ni náà sẹ́ni sẹ́ni jẹ́ nípa ìwà nìṣẹ́ni mo tẹ̀lé gbogbo ẹ̀yẹ tó pẹ̀lú náà mo tẹ̀lé yìí bẹ́ẹ̀ sọ̀rọ̀ mo tẹ̀lé yìí.
Pé kọ́ ṣe kí ni? Owó kan ṣe sí clout, òun wá popularity. Ibi tó wá fẹ́ trend sí yóò dáa, torí you are trending on the wrong side, wrong side of life. Tó bá tiẹ̀ máa trend, trend lórí nǹkan táwọn èèyàn máa gbọ́, tí wọ́n á forí pípé gbọ́. Kò ń ṣe nǹkan táwọn èèyàn máa gbọ́ tí wọ́n á tún máa ṣépè fún ẹ. Ìwọ náà wo bó ń kọ sí ti nuisance. Ṣó mọ̀ pé lè túnṣẹ́ pẹ́rẹ́ díẹ̀ tí gbogbo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn tó ń sọ̀rọ̀ gbàgbàgbàgbà? Má bọ̀ nílé kó wá lìdí wa, àbí má bọ̀ nílé tábà wá tẹ̀lé ẹ, call us bastard. Tábà tẹ̀lé ẹ, a máa tẹ̀lé ẹ. Kò sẹ́ni tó ń fún Chief Sunday Igboho salary, kò sẹ́ni tó ń fún Bàbá Akíntóyè salary. Bó ṣe jọ́mọ Yorùbá, bẹ́ẹ̀ làwọn náà ṣe jọ́mọ Yorùbá. We all have equal rights. Àparò kan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ wá baṣẹ́ tá à ń ṣe jẹ́ ẹ, wọ́n máa yọ̀ bí jìgá ni. Torí kí ni? Tẹ bá rí pé virus rèé, tẹ wá jẹ́ kí virus kó rìn wọbi tí virus ò sí tẹ́lẹ̀, ó máa spread ẹ̀ ní. So to avoid that, wọ́n ní láti yọ ẹ́. Wo ìwà tó ń wú ìgàn, ṣé kò tó kọ́ yọ ẹ́? Ẹ ìwọ ti ṣèkọ́ fún Yorùbá Nation. Kódà ó lè má jòwó ara ẹ gan ló fi ṣe àwọn aṣọ yẹn, kó jẹ́ àwọn ẹgbẹ́ tí ẹ jọ wà. Nǹkan ẹyọ kan tó ń gbé jáde nìyẹn látijọ́ yìí, pé o ṣaṣọ ṣe kinní kan. Ẹ́ o bẹ̀rẹ̀ dáadáa, nǹkan tó wá fi parí ẹ̀, òun ta ìran ẹ. Ṣé bilama ló ń pa ẹ́ ni? Anyway, Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation, no going back.